A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Ìjọba àpapọ̀ ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti san àjẹ́lẹ̀ owó àwọn agbaṣẹ́ṣe ojúnà bí ó ti fi dá wọn lójú wípé gbogbo àjẹ́lẹ̀ owó ni yóò di sísan títí ogúnjọ́ oṣù kejìlá ọdún 2025 lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tí wọ́n ti ń ṣe ìfẹ̀hónúhàn. Mínísítà Iṣẹ́ Òde David Mark tí ó ṣe ìkéde yìí níbi àtúnṣe Keffi Flyover ní ìpínlẹ̀ Nasarawa tí wọ́n ń túnṣe ní Ààrẹ Bọ́lá Tinubu ti gbà láti san gbogbo àjẹ́lẹ̀ owó bí ó ti bu ọwọ́ lu ìgbìmọ̀ tuntun láti ṣe àgbéyẹ̀wò kí wọ́n sì san gbogbo owó tí ìjọba jẹ àwọn agbaṣẹ́ṣe. Láti ọjọ́ díẹ̀ sẹ́yìn ni àwọn agbaṣẹ́ṣe tó ń ṣiṣẹ́ ojúnà ìjọba àpapọ̀ ti gùn lé ìfẹ̀hónúhàn ní Ministry of Finance pẹ̀lú ẹ̀sùn àìsan owó fún iṣẹ́ tí wọ́n ti parí àti èyí tí wọ́n ń ṣe lọ́wọ́. Ẹgbẹ́ agbaṣẹ́ṣe lábẹ́ umbrella All Indigenous Contractors Association of Nigeria ṣe ìfẹ̀hónúhàn ní iléeṣẹ́ ìjọba lórí ẹ̀sùn àìsan owó iṣẹ́ tí wọ́n ti parí láti ọdún 2024. Ẹgbẹ́ yìí ní ìjọba àpapọ̀ jẹ àwọn agbaṣẹ́ṣe ní tírílíọ̀nù 4 náírà, ṣùgbọ́n wọ́n ń béèrè fún ₦760 billion tí wọ́n ní mínísítà fún ìṣúná ṣèlérí àti san nínú oṣù kẹsàn-án. Àwọn olùfẹ̀hónúhàn wọ̀nyí ni wọ́n gbé pósí sí ẹnu ọ̀nà àbáwọlé sí mínísítírì bí wọ́n ti ní ó ṣe àpẹẹrẹ ìṣẹ́ àti ikú tí àwọn ọmọ ẹgbẹ́ wọn mìíràn là kọjá látàrí àìrí owó gbà. Nígbà tí ó ń fèsì sí ẹ̀hónú wọn, Umahi ní ìfẹ̀hónúhàn yìí kò lẹ́tọ̀ọ́ mọ́ nítorí Ààrẹ Tinubu ti pàṣẹ kí wọ́n ṣe àyẹ̀wò kí wọ́n sì san gbogbo àjẹ́lẹ̀ gbèsè wọn láàárín ọjọ́ péréte. Umahi fi kún un wípé mínísítírì ti ránṣẹ́ sí àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ ICPC àti EFCC kí wọ́n ṣe ọ̀ríkínniwín gbogbo iṣẹ́ ojúnà tí wọ́n ti parí àti èyí tó ń lọ lọ́wọ́ káàkiri gbogbo ìpínlẹ̀ 36 orílẹ̀-èdè títí kan ìlú Àbújá. Ìgbésẹ̀ yìí ni wọ́n fẹ́ fi ṣe àrídájú wípé kò sí màgòmágó, kí owó tí wọ́n bá san lọ pẹ̀lú iṣẹ́ tí wọ́n ṣe, kí ó lè ní ìṣirò tó múnádóko. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Adájọ́ James Omotosho láti ilé-ẹjọ́ gíga ìlú Àbújá ti kọ aṣojú court appearance tí Ọmọọba Emmanuel Kanu wá ṣe ní ilé-ẹjọ́ fún ẹ̀gbọ́n rẹ̀ Nnamdi Kanu pẹ̀lú àwáwí wípé kì í ṣe agbẹjọ́rò. Adarí ajìjàǹgbara fún ilẹ̀ Biafra IPOB Nnamdi Kanu tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rán ní ẹ̀wọ̀n gbére ni ó pe ẹ̀sùn tuntun sílé-ẹjọ́ láti ṣàlàyé ìdí tí kò fi yẹ kí ó wà ní ọgbà ẹ̀wọ̀n Sokoto. Emmanuel Kanu ni ó ṣe àgbékalẹ̀ ẹ̀sùn yìí sílé-ẹjọ́ bí ó ti ní kí adájọ́ tẹ̀síwájú pẹ̀lú ẹjọ́ láì jẹ́ wípé Nnamdi Kanu wà nílé-ẹjọ́. Kanu ní yóò jẹ́ ìdájọ́ òdodo fún un bí wọ́n bá lè fi òun ránṣẹ́ sí ọgbà ẹ̀wọ̀n tí ó wà nítòsí ilé-ẹjọ́ kí òun lè ní àǹfààní àti pe ẹ̀sùn kòtẹ́milọ́rùn rẹ̀ dáadáa. Ṣùgbọ́n nígbà tí wọ́n pe ẹjọ́ ní adájọ́ Ọmọ́tọ́ṣọ́ kọ̀ láti tẹ́tí sí ẹjọ́ tí àbúrò Kanu wá ṣaṣojú lé lórí. Adájọ́ Ọmọ́tọ́ṣọ́ sọ fún àbúrò Kanu wípé òun kò lè gbọ́ ẹjọ́ lórí irúfẹ́ ẹ̀sùn bẹ́ẹ̀ nítorí kì í ṣe agbẹjọ́rò, bí ó ti ní kí ó kàn sí amòfin. Ó ní àbúrò Kanu, ẹ̀gbọ́n rẹ̀, bàbá, ìbátan tàbí mọ̀lẹ́bí Kanu kankan kò ní oore-ọ̀fẹ́ àti wá ṣaṣojú Kanu láì jẹ́ wípé wọ́n jẹ́ amòfin tàbí agbẹjọ́rò. Ó wáá gba àbúrò Kanu nímọ̀ràn wípé bí ó bá fẹ́ jẹ́ agbẹnusọ tàbí agbẹjọ́rò, yóò gbà á ní ọdún 6 mìíràn láti fi kẹ́kọ̀ọ́ gboyè. Fún ìdí èyí, kí ó wá agbẹjọ́rò. Lẹ́yìn àmọ̀ràn yìí ni Emmanuel béèrè fún ọjọ́ mìíràn fún ìgbẹ́jọ́ kí adájọ́ Ọmọ́tọ́ṣọ́ tó wáá sún un sí ọjọ́ 8 oṣù kejìlá ọdún yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ti ṣe ìkìlọ̀ lánàá wípé àwọn kò lè káwọ́ gbéra máa wòran bí àwọn ọ̀daràn ṣe ń dá ìjàm̀bá sílẹ̀ jákèjádò orílẹ̀-èdè bí wọ́n ti lérí àti kéde ọjọ́ ìkẹ́dùn lórílẹ̀-èdè National Day of Mourning kí wọ́n sì ṣe ìkórajọ fún ìfẹ̀hónúhàn lórí ìṣòro ààbò tó ń fojoojúmọ́ peléke sí i. Níbi ìṣíde ìpàdé ìgbìmọ̀ òṣìṣẹ́ tí ó wáyé ní ìpínlẹ̀ Èkó ní ààrẹ NLC Joe Ajaero ti ní Nàìjíríà ti.
Ti wà lábẹ́ ìkọlù bí ó ti kérora ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti bí wọ́n ti yọ ẹ̀ṣọ́ aláàbò kí ìkọlù yìí tó wáyé. Ó wá ń béèrè fún ìwádìí lẹ́kùn-únrẹ́rẹ́ láti fi mọ àwọn agbódegbà tí ó ṣeé ṣe kí wọ́n wà láàárín iléeṣẹ́ ológun. Ajaero ní NLC kò lè máa wòran kí àwọn ọ̀daràn gba ìṣàkóso orílẹ̀-èdè. Àwọn fẹ́ mọ ẹní pàṣẹ fún àwọn ológun láti fi iléèwé yìí sílẹ̀. Àwọn kò ní í fi ààyè gba kí adàlúrú àti ajínigbé gbàjọba orílẹ̀-èdè. Ó ní láìpẹ́ àwọn yóò kéde ìgbésẹ̀ ìkẹ́dùn àti ìfẹ̀hónúhàn bí ó ti tẹnu mọ́ ọn wípé ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ wà nínú ewu èyí tí ń kọjá àfaradà. Bákan náà ni ó kéde yíyọ àwọn aṣojú ẹgbẹ́ òṣìṣẹ́ kúrò ní ẹgbẹ́ òṣèlú Labour bí ó ti ní ara wọn ni wọ́n ń dù, wọn kò ṣaṣojú wọn dáadáa. Agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn àgbà Amòfin Fẹ́mi Fálànà tí òun náà sọ̀rọ̀ níbi ìpàdé ṣe ìkìlọ̀ wípé Nàìjíríà wà nínú ìṣòro lórí gbọmọgbọmọ ìṣòro ajínigbé àti ìkọlù. Ó ṣe ìkìlọ̀ tako bí àwọn ológun ilẹ̀ òkèèrè ṣe fẹ́ dá sí i wípé irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀ dúnkookò mọ́ agbára ìjọba sovereignty. Fálànà bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ tí ààrẹ US Donald Trump sọ láìpẹ́ yìí bí ó ti ṣe àpèjúwe wọn ní èyí tí kò ṣe ìtẹ́wọ́gbà. Ó wáá rọ Ààrẹ Bọ́lá Tinubu kí ó tètè gbé ìgbésẹ̀ láti dáàbò bo Nàìjíríà. Ó ní kí á jẹ́ kí àgbáyé mọ̀ wípé olúborí ni wá. Ó wáá ké sí ẹgbẹ́ civil society àti ọmọ orílẹ̀-èdè kí wọ́n gbáradì àti tako gbogbo ohun tí ó lè fẹ́ mú ìfàsẹ́yìn bá ètò ààbò orílẹ̀-èdè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ilé-ẹjọ́ tó ga jù lọ, The Supreme Court, ti wọ́gi lé ẹ̀sùn tí agbẹjọ́rò fún ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun pè láti fi kànńpá fún ìjọba àpapọ̀ àti yọ̀ǹda owó tí ó tọ́ sí ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ilé-ẹjọ́ fìdí ẹ̀ múlẹ̀ wípé agbẹjọ́rò Ọ̀ṣun kò lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin àti pe ẹ̀sùn gẹ́gẹ́ bí aṣojú ìjọba ìbílẹ̀ nítorí wọ́n dá wà ní, àwọn náà ní agbára àti pe ẹ̀sùn fúnra wọn láti béèrè fún ẹ̀tọ́ wọn. Adájọ́ Mohammed Idris ni ó fìdí èyí múlẹ̀ bí ó ti ní agbẹjọ́rò kọ̀ àti fìdí ẹ̀ múlẹ̀ wípé ìjà kò sí láàárín ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Kókó ẹ̀sùn ní àìyọ̀ǹda owó fún ìjọba ìbílẹ̀. Adájọ́ ní àwọn ìjọba ìbílẹ̀ ni ó yẹ kí wọ́n pe ẹ̀sùn, ṣùgbọ́n adájọ́ Idris wá kọ̀rọ̀ ojú sí bí ìjọba àpapọ̀ ṣe kọ̀ àti gbé ìgbésẹ̀ lórí ìdájọ́ ilé-ẹjọ́ tó ga jù lọ tí ó pa á láṣẹ kí wọ́n san gbogbo owó ìjọba ìbílẹ̀ jákèjádò orílẹ̀-èdè láì sí àwáwí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́-fẹ̀yìntì ní Nàìjíríà ti ń gbèrò àti ṣe ìfẹ̀hónúhàn níhòòhò jákèjádò orílẹ̀-èdè láti fi ìdí ìbéèrè wọn múlẹ̀ lórí àjẹ́lẹ̀ owó ìfẹ̀yìntì àti àjẹmọ́nú. Alága ẹgbẹ́ Mukaila Ògúnbọ̀tẹ̀ ni ó ṣe àfihàn yìí nínú àtẹ̀jáde òní ní ìpínlẹ̀ Èkó. Ògúnbọ̀tẹ̀ ni ó tún jẹ́ alága Nigerian Union of Pensioners ẹ̀ka ti NIPOST. Ó ní ìfẹ̀hónúhàn yìí yóò wáyé ní ọjọ́ 8 oṣù kejìlá àyàfi bí ìjọba bá san àlékún ₦32,000 owó ìfẹ̀yìntì àti ₦25,000 owó amáyédẹrùn tí wọ́n ti bu ọwọ́ lù láti ọdún 2023 kí ó tó di ìgbà náà. Federal Ministry of Finance àti Ọ́fíìsì Olùṣirò Àgbà ń fi ọwọ́ tẹ́ńbẹ́lú mú ọ̀rọ̀ wọn. Fún ìdí èyí, gbogbo òṣìṣẹ́-fẹ̀yìntì gbọ́dọ̀ tú yáyá jáde láti gbógun ti àìṣòdodo. Gẹ́gẹ́ bí àlàyé Ògúnbọ̀tẹ̀, ìfẹ̀hónúhàn yóò wáyé ní ìlú Àbújá, Èkó àti gbogbo ìpínlẹ̀ bí ó ti rọ gbogbo ọmọ ẹgbẹ́ kí wọ́n tú yáyá kí wọ́n fi egbò tó ń dùn wọ́n hàn fáráyé rí, kí gbogbo òṣìṣẹ́-fẹ̀yìntì jà fún ẹ̀tọ́ wọn. Kí àwọn tí wọn kò lè wá kí wọ́n tún padà kúkú gbé ẹní wọn dání. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Agbẹnusọ ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ Rivers Martin Amaewhule ti kúrò ní ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) bọ́ sí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Ìròyìn jábọ̀ wípé Amaewhule lọ pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ 15 lónìí ọjọ́ Ẹtì bí wọ́n ti ṣe àwáwí ìpínyà àárín ẹgbẹ́ PDP gẹ́gẹ́ bí ìdí tí wọ́n fi yẹ̀bá. Bí a kò bá gbàgbé wípé Ààrẹ Bọ́lá Tinubu kéde ìlú ò fararọ ní ìbẹ̀rẹ̀ ọdún yìí Ní ìpínlẹ̀ Rivers tí ó mú jáwèé gbélé-ẹ̀ fún Gómìnà Siminalayi Fubara àti igbákejì rẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀. Ìwádìí sọ ọ́ di mímọ̀ wípé láti ìgbà tí orílẹ̀-èdè ti padà sí ìṣèjọba tiwa-n-tiwa ní ọdún 1999 ní PDP ti gba ìṣàkóso ìpínlẹ̀ kí fàákájàá tó bẹ́ sílẹ̀ tí ó mú àwọn aṣòfin ṣe lòdì sí Gómìnà Siminalayi Fubara. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Àwọn ìlúmọ̀ọ́ká àgbà ọ̀jẹ̀ ọ̀jọ̀gbọ́n àti adarí civil society 20 títí kan ààrẹ Cape Verde àná Pedro Pires ti pè fún ìyọ̀ǹda èsì ìdìbò ààrẹ àti ilé ìgbìmọ̀ orílẹ̀-èdè Guinea-Bissau tí ó wáyé ní ọjọ́ 23 oṣù kọkànlá láàárín bí ológun ṣe gbàjọba ìwọ̀-oòrùn orílẹ̀-èdè. Nínú àtẹ̀jáde tí wọ́n jọ pawọ́pọ̀ bu ọwọ́ lù lánàá ní ẹgbẹ́ ti rọ àjọ ECOWAS kí wọ́n tètè gbé ìgbésẹ̀ láti mú òfin ìjọba padà sí orílẹ̀-èdè. Wọ́n ní kí wọ́n tètè kéde èsì ìdìbò ní kíákíá kí wọ́n sì kéde ojúlówó ẹní jáwé olúborí. Wọ́n ní kí àjọ ECOWAS béèrè òtítọ́ nípa ìdìbò, dáàbò bo ẹní jáwé olúborí kí wọ́n sì gba ìyọ̀ǹda àwọn olóṣèlú tí àwọn ológun fi sí àhámọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Premium Times tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.